Ìpele ọpẹ́, ìpele mẹ́rin dẹ̀ ni a kọ sínú ìwé yìí gẹ́gẹ́ bí a ṣe fi lé mi lọ́wọ́. Ìpele àkọ́kọ́ òun ni àwọn bàbá wa ọkọ olóògbé àti àwọn ọmọ. Nígbà tí akọrin bá fún wa ní orin, wọ́n máa mú ọpẹ́ wọn wá sí iwájú Ọlọ́run. Ìpele kejì òun ni gbogbo ẹbí, gbogbo ẹbí lápapọ̀. Ìpele kẹta òun ni ẹgbẹ́ tí olóògbé wà nínú rẹ̀ nínú ìjọ Ọlọ́run alààyè. Ìpele kẹrin òun àwùjọ. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa, onílù ẹni sùúrù. Ìpele àkọ́kọ́ èyí tí a lọ nínú rẹ̀ báyìí òun ni ọkọ àwọn màmá wa olóògbé àti àwọn ọmọ kan máa mú ọpẹ́ bọ̀ lórí.
Bàmí Adélékè. Ọkùnrin kò kù máa kásọ lórí sunkún ara wọn.
Ẹ dá mi lójú, ẹ jẹ́ ká bá wọn mú ọpẹ́ wá.
Ó yé mi yéké.
Ẹ jẹ́ kí gbogbo
Ó dá mi lójú, ẹ̀yin tó bá sọ bẹ́ẹ̀ fún mi.
Pẹ̀lú
Àdébà lórí ọ̀rọ̀ àti ìrẹ́. Nípò kíkò mi, láyé ayò mi, nípò kíkò tí mo wà, lórí ọ̀rọ̀ àti nípò kíkò mi, láyé ayò mi, nípò kíkò mi, láyé ayò mi. Jésù ló ní bá. Nípò kíkò mi, láyé ayò mi, nípò kíkò tí mo wà,
Ẹ ṣe fẹ́jọ́ ní tèmi bàbá lélẹ́kọ̀ọ́.